Jésù onífẹ̀ẹ́ jùlọ, ìwọ la yìn lógo fún tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ fún ayé ẹnì kankan, a dúpẹ́ fún ilé ẹnì kankan. Èyí tó pamọ́, èyí tó dá sí. Ẹnu Ísírẹ́lì, a dúpẹ́ fún àǹfààní tó fún wa. Fún oore ọ̀fẹ́ ńlá èyí tí a rí gbà láàárọ̀ yìí. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Bàbá ológo jùlọ, Olúwa gbà yìí. Wọ́n la tọ̀ wá, Jésù jẹ́ a rí ọ. Ní àárọ̀ yìí, Jésù jẹ́ a rí ọ. Ní àṣálẹ́ yìí, Jésù nawọ́ agbára rẹ jáde. Ìwọ lóníṣẹ́ o, ẹ̀mí máa parí iṣẹ́ rẹ. Ṣiṣẹ́ rẹ láṣepé. Jésù Olúwa wa, àmín. Wọ́n lọ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ èyí tí ó fún wa láti jẹ́ alábàápín nínú oore tó ń ṣe fún wa. Fún oore gbogbo, oore gbogbo ní ìgbà gbogbo, ìlọ́jọ́ gbogbo lórí ayé wa. Jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Let's thank the Lord for the grace that we have received from the Lord. Let's begin to worship Him and give that praise to Him. Let's thank Him. Let's begin to adore Him. Let's begin to honor Him. Let's worship God. Let's thank Him for the love of God. Jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ayé wa sẹ́wọ̀n. Olúwa ṣeun. Wẹ́n Ísírẹ́lì ṣe. Wẹ́n Ísírẹ́lì àyàn ọ́. Wẹ́n Ísírẹ́lì àgbé ọ̀gá. Wẹ́n Ísírẹ́lì àfi ọpẹ́ fún ọ. Wẹ́n Ísírẹ́lì àfi ìyìn fún ọ. Fún ìyanu rẹ ní gbogbo ọ̀nà. Fún ìyanu rẹ nínú ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà, èyí tó gbà wá lọ́wọ́ ẹkún. Ọlọ́run, gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ká gbé ohùn wa sókè ká yin Ọlọ́run fún àánú rẹ̀ lórí ayé wa. Let us begin to appreciate Him. Let's begin to honor Him. Let's begin to give that praise to Him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa torí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fi ìyìn fún Jésù yìí. Olúwa ṣeun. Father, we thank you. Lord, we honor you. Lord, we give praise to you. Wọ́n la fi ọpẹ́ fún, wọ́n la fi ìyìn fún. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó gbà á lọ́wọ́ ìyà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Pé Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù a yìn ọ́. Jésù a fi ọpẹ́ fún. Jésù a fi ìyìn fún. Jésù a fi ògo fún. Fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé wa. Fún iṣẹ́ ìyanu nínú ilé wa. Fún iṣẹ́ ìyanu rẹ nínú ilé wa. Olùgbàlà máa ṣe o. Ọmọ náà, dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún àánú tó rí gbà. Dúpẹ́ fún agbára Ọlọ́run. Olúwo ṣeun. Ọba tó gbà wá. Ọba tí òjòjú tì wá. Olúwo ṣeun. Ẹran Ísírẹ́lì ó ṣeun. Ó tó pọ̀ nígbà tí agbára ó ṣe. Ó tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún oore ọ̀fẹ́ ńlá yìí. For grace of mercy, for grace of kindness, for grace of His goodness. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Thank Jesus. Thank the Lord. Thank Him for the love of God over you. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Fún àánú ńlá tá a rí gbà sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Lift your voice and begin to appreciate Him. Thank Jesus. Thank Him. Appreciate Him. Appreciate the Lord. Appreciate Jehovah God. Appreciate Almighty God. Thank Him for the love of God. Thank Him for the grace of God. Thank Him for the blessing of God. Thank you, Lord Jesus. We worship you. Ọlọ́run a gbé ọ ga. We honor you. We praise you. We honor your name that is above every other name. We thank you, Lord Jesus. Wọ́n la fi ọpẹ́ fún, wọ́n la fi ìyìn fún. Tó tó bẹ́ẹ̀, ju bẹ́ẹ̀ lọ. Wọ́n la dá gbogbo ògo padà fún o. Somebody thank him and bless him.
Somebody appreciate him and give that honor to him. Thank him, Lord, we thank you. Jesus, we lift our voice in praise. Jesus, we lift our voice in honor to you. Jesus, we lift our voice in praise to you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Olúwo ṣeun. Ìwọ aláàánú mi ó ṣeun. Olóore ọ̀fẹ́ ó ṣeun. Jésù ṣe. Jésù àyìn lógo. Jésù àfi ọpẹ́ fún ọ. Jésù àfi ìyìn fún ọ. Jésù àfi gbogbo ògo fún ọ. Jésù àfi gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Jésù àfi gbogbo ìyìn fún ìwọ Jésù yìí. Somebody thank him, bless the Lord. Bless him, bless his holy name. Thank him for grace. Thank him for what he's doing in our life, in our home. Thank him, worship the Lord. Worship Jehovah God. Just worship him. Lift a voice and give that praise to him. Lift a voice and bless him. Lift a voice and worship him. Lift a voice and honor him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe. Thank him. Worship Jehovah God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Olùgbàlà ó máa ṣeun o. Olùgbàlà ó máa ṣeun o. Olùgbàlà yìn ọ́. Ìwọ la fi ọpẹ́ fún, ìwọ la fi ìyìn fún. Ìwọ ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo ọlá. Let's lift our voice and bless the Lord. Let's worship him. Let's give that praise to him. Let's give that honor to the Lord. Let's worship Jesus from the bottom of our heart. Let's say to him, Ikadayadaba Osotoyaba. Let's worship him. Let's give that praise to him. Lord, we thank you. Lord, we thank you. Lord, we thank you. Lord, we worship you. Lord, we adore you. We adore you, Holy Spirit. We adore you, Almighty God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́ fún olóore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ aláàánú ńlá yìí. Èyí tó gbà wá lọ́wọ́ ẹkún gbogbo. Thank him, give the praise to him. Dúpẹ́ fún àǹfààní lẹ́ẹ̀kan sí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ àánú ńlá èyí tá a gbà. Thank him. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún. Thank him, bless his holy name. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dá gbogbo ògo padà fún. Ẹ ká dá gbogbo ìyìn padà fún. Fún ohun tó ń ṣe, fún ohun tó ti bẹ̀rẹ̀, èyí tí ó parí nínú ayé wa. Fún ohun tó ti bẹ̀rẹ̀, fún ohun tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ àti èyí tí ó parí lórí ayé ọmọ. Let's thank him for it, for what he has started that he is going to complete. Èyí tí ó parí, thank you, Lord. Ó ní ọpẹ́ ní ká fi wá síwájú òun. Ìwé ká fi ọpẹ́ lọ báyìí. Ìwé ká fi ìyìn lọ síwájú rẹ̀. Bó o ṣe, o ṣé Ọlọ́run mi, o ṣé lórí ilé mi, o ṣé nínú ayé ọmọ mi, o ṣé lórí ọ̀nà mi, o ṣé lórí ìdáwọ́lé mi. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. Ọlọ́run o ṣé, o ṣé láàárọ̀ yìí, o ṣé, o ṣé oore ojoojúmọ́, o ṣé oore ògbà ọjọ́ gbogbo. Let's lift our voice and thank him and give that praise to him for the blessing of the Lord in your life at all time, for the goodness of the Lord in your life. We look back and look left, we can see the hand of God over our life. Tá a bá wọ̀ tó tá a wò sí, ó yẹ ká rí ọwọ́ Ọlọ́run nínú ayé wa. We thank you, Lord. Ìpamọ́, ìpamọ́, ìpamọ́ rẹ̀ lórí ayé wa, oore ọ̀fẹ́ ni. So let's bless his holy name and give that praise to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, olóore ọ̀fẹ́ jùlọ, alágbára gíga, Jésù ṣe. O ṣé fún àǹfààní ńlá tó fún mi yìí. O ṣé fún orúkọ rẹ nínú ayé mi. O ṣé tó jẹ́ bí ìsádi fún mi. Lọ́wọ́ púpọ̀ gbọ́ mi yé. Ẹ kó dá mi lóhùn. Thank and bless the Lord. Ẹ ká dúpẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe o. Ẹ ká dúpẹ́ fún ìpèsè.
Ó ẹ ká dúpẹ́ fún oore ojoojúmọ́ tá a rí gbà. Àánú ńlá àti oore ọ̀fẹ́ tó fi gbà wá. Let's lift our voice. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Let's give back to him. Let's thank to him. Let's be grateful to him. Ẹ ká fi ọpẹ́ fún. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. Olùgbàlà ó mà ṣe. Ọlọ́wọ́ gbọgbọrọ ṣé. Ẹlẹ́rù ni ó mà ṣe. Jésù, a fi ọpẹ́ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bẹ̀rẹ̀ sí dúpẹ́ oore gbogbo. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ oore gbogbo, dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ oore gbogbo. Ẹ jẹ́ ká fínú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájú dájú. Onípa agbára ìmọ́lẹ̀ táyé titun. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo dájú. Ó gbọ́ gbogbo ẹ̀dá láyé òun gbogbo ẹ̀dá láyé, ó pèsè fún àìní wọn. Ó ń pèsè fún àìní wọn. Àánú rẹ̀ yóò wà títí lódodo lódodo dájú. Ó bùkún àyànfẹ́ rẹ̀. Ó bùkún àyànfẹ́ rẹ̀ ní aginjù ìparun. Ní aginjù ìparun. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájú. Ẹ jẹ́ ká fi ní dúdú sẹ́. Jẹ́ ká fi ní dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí o. Pé ká dúpẹ́ fún oore tó ṣe, oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ jẹ́ ká fi inú dùn sí Olúwa. Ọba tó bẹ̀rẹ̀ ọdún yìí, èyí tó mú ọ dé ìparí oṣù yìí, tó mú ọkọ mú pọ̀ mọ́ parí la oṣù tó kọjá lọ, èyí tó mú abẹ̀rẹ̀ oṣù ọ̀tútù yìí, èyí tí oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ yóò mú ọ làájá. Let's thank him and appreciate him. Ẹ ò dúpẹ́ fún oore gbogbo, dúpẹ́ fún oore gbogbo. O ṣé, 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 o ṣé. Ẹ jẹ́ ká fi inú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo dájúdájú. Thank you, Lord Jesus. Jésù ṣe Olúwa, ẹ ṣé, ọwọ́ rẹ dà. Olúwa, ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa, ẹ ṣé. Bóyá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ẹ ṣé. Alágbára gíga bàbá mi.
Olúwa ẹ ṣé, o ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé sá. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ẹ ṣé. Bóyá gbọ̀pẹ́ mi, bàbá mímọ́. Olúwa ẹ ṣé. Ah! Oore rẹ̀ pọ̀ láàyè wa. Olúwa ẹ ṣé. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ojúmọ́ ire má bá ọ láyé. Ọba tó ṣàánú ọ fún ọ̀tọ̀mọtọmọ. Ọpẹ́ rẹ dà? Ọkàn ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run alààyè? Oore gbogbo tó ṣe nínú ayé rẹ o. Ó yá, dúpẹ́. Olúwa, mo mọ́pẹ́ wá. Olúwa ẹ ṣé sẹ́. Oore rẹ̀ pọ̀ nínú ilé mi. Olúwa ẹ ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ẹ ṣé. Kábíyèsí bàbá ò ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ sẹ́. Oore rẹ̀ pọ̀ láàyè mi. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀, ó pọ̀ lápọ̀jù. Oore rẹ̀ pọ̀ lórí iṣẹ́ mi. Olúwa ẹ ṣé. Ohun tó ní kó fi wá síwájú òun yẹn, ká mọ rírì oore Ọlọ́run, ká wo ohun tó ti ṣe, ohun tó ṣe nínú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe wo ṣé bàbá. Ọlọ́run, dúpẹ́ fún àǹfààní tó fún mi lẹ́ẹ̀kan sí o. Àǹfààní láti ké pè ọ́. Àǹfààní láti ké pè ọ́ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ló mà ṣe o. Olùgbàlà yìn ọ́. Jésù ṣe o. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù, a yìn ọ́. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe fún oore ńlá ní gbogbo ọ̀nà wa. A dúpẹ́ fún àánú ńlá lórí ayé wa. Somebody lift your voice and bless the King and bless our Savior and bless our King. Dúpẹ́ oore gbogbo. Ọlọ́run, dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ fún àǹfààní rẹ̀. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Báyìí mo ti ṣẹ̀ sí ọ bàbá, Olúwa dárí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí lónìí. Let your blood wash me, O God. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé mi. Ẹ ká sọ fún Ọlọ́run tá bá ti ṣẹ̀ sí Jésù. Olúwa dáríjì mí. Father, forgive me all my sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. In any area that I have sinned against the word of God. Gbogbo mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ bàbá. Bọ́lá ńlá ló gbàdúrà. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ rí ìyanu ìwọ Ọlọ́run. All my sins. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ kí ògo àtẹwà rẹ farahàn lórí ayé mi. Let's lift our voice and talk to him. My Lord and my God, forgive me my sins, O God. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood wash me. Let your blood purify me. Let your blood sanctify me. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé wa.
Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ ilé wa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ iṣẹ́ wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Lè poroso tó yàrá. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus cleanse you and purify you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọkàn mi, kó wẹ ayé mi. Lift your voice and pray. Plead the blood of Jesus in every area of your life. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ ayé mi, wẹ iṣẹ́ mi ní orúkọ Jésù. Màáyà màósàtà. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, bàbá. Ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Olúwa, dáríjì. Yọ́nú sí àwọn èèyàn yìí. Yọ́nú sí ayé wọn sẹ́. Yọ́nú lórí iṣẹ́ wọn sẹ́. Yọ́nú lórí ọ̀nà wọn. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ yín tọmọtọmọ. Let that blood cleanse you. Let that blood purify you. Let that blood sanctify you. Ikoraba osotoliaba. Lemprendo shinka telebo. Bakandelemo o parusotoliaba. Lemprendo shinketelebo. Let that blood sanctify you. Let that blood purify you. In the name of Jesus. Mazuko tola mama osotoyabo. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tilétilé. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, lanu gbàdúrà. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ọ́. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó ra ayé rẹ̀ padà. Ọlọ́run, lanu orúkọ Jésù dáadáa. That the blood of Jesus wash me. Let that blood purify me. Let the blood of Jesus sanctify me. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Jẹ́ Olúwa, jẹ́ kí n ráàánú gbà láàárọ̀ yìí. Lord, let me receive your mercy this morning. Àánú ni. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lórí ẹ̀bẹ̀ mi. Over my request, O God, let me receive your mercy. Olúwa, lórí ẹ̀bẹ̀ mi, bàbá, jẹ́ n ráàánú gbà. Èyí ta tó yá màmá tí mo wá síwájú ẹ̀, jẹ́ n ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Let your life receive that mercy of the Lord. Olúwa, jẹ́ kí ayé mi rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lónìí, láàárọ̀ yìí, lóru èní, bàbá. Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ n ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù. Fi àánú gbà mí. Fi àánú fà mí jáde. Fi àánú mú lé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, jẹ́ ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa sẹ́. Àánú kó tọ̀ ayé yín wá. Àánú kó la ọ̀nà yẹn. Àánú Ọlọ́run kó la ọ̀nà yẹn. Jẹ́ rí àánú rẹ̀. Olúwa màkótó yánà màkàsà. Olúwa, jẹ́ ráàánú gbà. Pray for that mercy. Kí ayé rẹ kó lè gba àtúnṣe. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Kí ohun ẹ̀bẹ̀ rẹ kó lè ṣe ìtẹ́wọ́gbà. Ẹ pe orúkọ Jésù. Kí ọwọ́ wa lè kàn án láyé. Ọlọ́run, jẹ́ ráàánú gbà láti dìde, láti ṣe ohun tuntun, láti débẹ̀. Ikùnrábà sùtúyàbà. Ibi ayọ̀ wa láyé. Ọlọ́run, lanu gbàdúrà ìpò orúkọ Jésù. Olúwa, jẹ́ ráàánú rẹ̀. Wo àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà nínú ayé mi. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ mi. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà nínú ilé mi. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú máa bọ̀ wá lórí ayé mi. Hand of God's mercy. Ọwọ́ àánú yẹn kó wá mi rí. Ọwọ́ àánú wá mi rí. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. That the hand of God's mercy to locate you. Ra ayé mi padà. Fa ìpín mi jáde. Gbà mí lọ́wọ́ ìyà. Gbà mí lọ́wọ́ ìtìjú. Gbà mí lọ́wọ́ ẹkún. Ẹ béèrè fún àánú yẹn. Ẹ béèrè fún àánú yẹn. Màmá, ẹ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Àánú rẹ mo tọrọ fún o. Àánú rẹ mo béèrè fún. Àánú rẹ nkòtò yàrá èyí tó pa ọ̀tá mi lẹ́nu mọ́. Ní orúkọ Jésù. Ó yẹ gbàdúrà. We plead for your mercy, O God. We look unto your mercy, O God. Ìwọ Ọlọ́run àánú, ṣàánú. Ìwọ Ọlọ́run àánú, ṣàánú. God of mercy, Have mercy upon our life. Ìwọ Ọlọ́run àánú, ṣàánú, ṣàánú lórí ayé àwọn ọmọ yẹn, ṣàánú lórí iṣẹ́ yẹn, ṣàánú lórí ìgbéyàwó yẹn, ṣàánú lórí ìdáwọ́lé gbogbo, ṣàánú ní ìrìn àjò gbogbo, ṣàánú lórí iṣẹ́ gbogbo. Mọ́lá ipò orúkọ Jésù. Àánú yẹn ni kẹ́ ẹ béèrè fún o. Ẹ béèrè fún àánú, àánú tí ń gba ayé lọ́wọ́ ìyà, àánú tí ń gba ayé lọ́wọ́ ẹkún. Ẹ bí orúkọ Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Olú Ọlọ́run alààyè, jẹ́ ráàánú rẹ gbà. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí ayé àwọn èèyàn kó ráàánú rẹ gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí mi lára. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ bí fi sàmì sí mi ní ara. Tí ẹ̀jẹ̀ tí tọ́lọ́run bá fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ayé ẹ̀ lára, ikú á sá, àrùn á rí ọ bẹ́lùgbẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí mi ní ara lónìí. Gbogbo àmì kámì lórí ayé mi kó parẹ́, gbogbo àmì ìtìjú, gbogbo àmì àmúbọ́, gbogbo àmì àṣetì, gbogbo àmì ẹ̀gàn, gbogbo àmì gbèsè, àrọ́wọ́yọ àrọ́wọ́ àrọ́wọ́ àrọ́wọ́yọ jáde láti ṣe rere, gbogbo àmì yẹn, àìlórí ń ṣe, gbogbo àmì yẹn, gbogbo àmì tí ń bá rere jẹ́ kó parẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wá fi sàmì sí mi ní ara. Yíntàyàdà bàkàṣà. Ẹ fi orúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run alààyè, fi ẹ̀jẹ̀ rẹ lónìí fi sàmì sí ayé mi lára. Ó yẹ ọmọ Ọlọ́run, ìlànà ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, bàbá tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí mi ní ara. Ọlọ́run, orúkọ Jésù yẹn dáadáa bí tẹ́ wà tẹ́. Ọlọ́run alààyè, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ. Ìkàbájà, the blood of Jesus mark you today. Makoto yamakushata rapa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí ilé mi lára ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí ayé mi lára. Ẹ̀ka tó yàgà kó di ẹni kò ṣeé wò lójú, kó di ẹni kò ṣeé pa o. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí mi lára kí àìsàn gbogbo kó parẹ́. Ọlọ́run lànà orúkọ Jésù. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi sàmì sí wa lára, kó fi sàmì sí iṣẹ́ rẹ lára, kó fi sàmì sí ìdáwọ́lé rẹ lára. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí mi ní ara ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí mi ní ara. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí ayé mi lára. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí ọ̀nà mi lára ní orúkọ Jésù. Máa Yorùbá ń ṣàtà rapatunde yaraba la prendo síkòtìyàwó. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí ìpín mi lára. Ó dán kí ìpín yín kó gba ohun tuntun lónìí o ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí ilé mi lára. Ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó fi sàmì sí ọ lára. Ẹ̀jẹ̀ Jésù kó fi sàmì sí ìpín yín lára ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ fi sàmì sí ayé mi lára. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi sàmì sí ọ lára lónìí. Ọlọ́run lanu gbàdúrà ní bòkó takaba laprodo sunto keaba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ fi sàmì sí ọ lára. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, fi sàmì sí mi lára kí kúkú rí ọ sá ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára kí gbogbo àmì kámì kó parẹ́, gbogbo àmì kámì kó parẹ́. Ẹ pe orúkọ Jésù yẹn. Gbogbo àmì kámì nínú ayé mi kó parẹ́. Gbogbo àmì kámì lórí iṣẹ́ mi kó parẹ́. Gbogbo àmì kámì nínú ayé ọmọ mi kó parẹ́. Gbogbo àmì kámì nínú ilé mi kó parẹ́. Gbogbo àmì kámì nínú àgọ́ ara mi kó parẹ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo àmì kámì yẹn o, ní orúkọ Jésù, kó parẹ́. Gbogbo àmì kámì lójú àlá, ní orúkọ Jésù, kó parẹ́. Gbogbo àmì kámì lójú ayé kó parẹ́, kó parẹ́. Gbogbo àmì kámì lẹ́nu iṣẹ́, lórí iṣẹ́, gbogbo àmì gbèsè, ní orúkọ Jésù, kó parẹ́. Gbogbo àmì kámì nínú ilé mi kó parẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára ní orúkọ Jésù. Fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára kí gbogbo àmì kámì kó parẹ́, kí gbogbo àmì ọ̀tá parẹ́ nínú ilé mi. Àmọ́ lanu gbàdúrà.
That the mark of the enemy be destroyed. That the mark of enemy be destroyed over your life. That the mark of enemy be destroyed. Ní orúkọ Jésù. Gbogbo àmì kámi kó parẹ́. Ní orúkọ Jésù. Màíkàtà yàrá. Mazuko torí àmàkọ sóńtò yàwó. Ẹ fi orúkọ ó dán ká àmì ẹ kó parẹ́ o. Ó dán kí àmì ẹ kó parẹ́. Olúwa, pa gbogbo àmì kámi rẹ́. Gbogbo àmì ogun, ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ parẹ́ nínú ayé mi. Gbogbo àmì ọ̀tá lórí iṣẹ́ mi, ẹ parẹ́. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run. Màsíkété moko payaba. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó yá, sọ fún Jésù Ọlọ́run alààyè. Ó ti tó àkókò lẹ́nu iṣẹ́, lórí ọmọ gbogbo. Ó ti tó àkókò. Kó ayé rẹ kó tàn. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọjọ́ òní lọ́mọ ọlọ́wọ́ láyé sẹ́. Ó ti tó àkókò. Ayé mi kó rí ìyípadà sẹ́. Ó ti tó àkókò. Àdúrà lójoojúmọ́ sẹ́. Ó ti tó àkókò. Lórí ilé, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run alààyè yóò gbọ́. Ó ti tó àkókò nínú ayé àwọn èèyàn Olúwa. Ó ti tó àkókò. Ayérayé gbọ́ o. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó yàtọ̀ fún Jésù. Ó ti tó àkókò nínú ọdún yìí. Ó ti tó àkókò nínú àdúrà yìí, bàbá. Ó ti tó àkókò lórí iṣẹ́ àwọn èèyàn yìí láyé. Ọ̀rọ̀ wọn kó dayọ̀. Ẹlẹ́dàá wa gbọ́. Ó ti tó àkókò lójú ti ọ̀tá. Ọlọ́run wa. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ayérayé lè yanu nínú ayé àwọn èèyàn iṣẹ́. Ó ti tó àkókò. Ọlọ́run wa. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Nínú ọdún yìí, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó yá, gbàdúrà sí Ọlọ́run alààyè. Ó ti tó àkókò tó lómijé rẹ̀ nù lórí ọmọ gbogbo. Ó ti tó àkókò kí ìyanu ayé yín kó ṣẹlẹ̀ sẹ́. Olódì tó àkókò. Bàbá, ọ̀rọ̀ wa kó ó yá, ó yá, Ọlọ́run farahàn nínú àdúrà iṣẹ́. Ó ti tó àkókò lórí ayé gbogbo. Àì màkó tàyàbà. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Kọ́rọ̀ mi kó dayọ̀. Ẹ pe orúkọ Jésù nítorí tèmi ó dìde ni. Olúwa, dìde nítorí ayé mi. Àkókò ayọ̀ mi kó farahàn. You have waited for it for a long time. O ti ń dòde ìyanu láti jọ́ yìí. O ti gbàwẹ̀, o ti gbàdúrà. You have pray all kind of prayer. Àdúrà wo ló ti gbà tán? Ọ̀pọ̀lọpọ̀ níbi ni ò tí ì dé. Ẹ pe orúkọ Jésù, àkókò ti tó, Ọlọ́run dìde fún mi. Fún mi ní ayọ̀ mi. Àkókò ti tó, Ọlọ́run dìde fún ayé mi. Fún mi ní ìṣẹ́gun mi. Olúwa, ó tó àkókò kí n ṣàṣeyọrí ní ọdún yìí o. Ojú ò gbúdọ̀ tì ọ́ tọmọtọmọ. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ọ̀tá ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run mi dà. Bẹ́ẹ̀ kẹ́ pe orúkọ Jésù níbi tẹ́ wà. Ọlọ́run alààyè. Ó tó àkókò fún ìṣẹ́gun mi. Àkókò tó kémi náà róore gbèsè láyé. Àkókò tó kémi náà jẹ́ èèyàn.
Àmọ́ náà ń porúkọ Jésù. Ó tó àkókò, Ọlọ́run. Àkókò tó, bàbá. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi di ayọ̀. Ó tó àkókò, bàbá. Jẹ́ kí ẹ̀tọ́ mi kó bọ́ sí. Ó tó àkókò, bàbá. Ní kàbárí ẹ̀ma ó ṣàkà. Kó lómi jẹ́ mi nu. Ó tó àkókò, bàbá. Kó gbóhùn àdúrà mi. Mìkẹ́lì àmàmọ́ sòtó yàbò. Màkàtẹ́lẹ̀ màkúṣàǹtó yàbá. Àmọ́ náà lanu kó gbàdúrà. It's time, oh God, to open those doors. It's time, oh God, kí ni kó kan ayé mi náà. It's time, oh God, ẹ kọ Jésù, kí ayé tèmi náà kó ní ẹ̀rí, kó ní ẹ̀rí ohun rere. It's time, oh God, fún ẹ̀bẹ̀ mi, my prayers, àdúrà mi kó gbà. Ẹ pe orúkọ Jésù. Àkókò ti tó fún ìyanu àdúrà mi, fún ìfarahàn rẹ̀. Somebody pray for the manifestation of every request. Ẹ pe orúkọ Jésù. Ó tó àkókò fún ìyanu mi. It's time, oh God, for the manifestation of my request, oh God. Somebody lift your voice to God. Ẹnìkan gbàdúrà. Àkókò ti tó kó dá mi lóhùn. Àkókò tó kó ṣílẹ̀kùn kò mí, ilẹ̀kùn rere ayé àwọn èèyàn yìí. Àkókò ti tó kó jẹ́wọ́ orúkọ rẹ nínú ayé àwọn èèyàn yìí sẹ́. Àmọ́ náà lánàá gbàdúrà. Olúwa, ó tó àkókò. Ó tó àkókò. It's time. Somebody pray that prayer. Le prando shike. Pray that prayer to God. That it's time that your doors of miracle to open. It's time for the doors of miracle to open. Àkókò ti tó kí ilẹ̀kùn orí rẹ kó ṣí sílẹ̀ láyé. Àkókò ti tó kí ọwọ́ rẹ kó tẹ ohun rere. Àmọ́ lànà gbàdúrà. Ẹ bẹ̀rẹ̀ sí pé Jésù, Olú Ọlọ́run alààyè, ó tó àkókò fún mi láti dìde. Ó tó àkókò fún mi ní orúkọ Jésù kí ògo ayé mi bú jáde. Bọ́lá ńlá ló gbàdúrà. It's time. Sọ fún Ọlọ́run, àkókò yanu mi fara. Ó tó àkókò in the name of Jesus. Ó tó àkókò ní orúkọ Jésù. Ó tó àkókò. Sọ fún Ọlọ́run, àkókò ayọ̀ rẹ kó fara. Àkókò ayọ̀ rẹ kó fara in the name of Jesus. Màkìkà tó yà máa mọ sọ́ǹtò yàgò lìpẹ́ńdò síkìrẹ́bọ̀. Àkókò ògo mi ti tó. Àkókò ìyanu mi ti tó ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Àkókò yìí tó, mú mi jáde ní ipò ẹrú láyé. Ẹnìkan gbàdúrà. Olúwa, àkókò yìí tó, mú mi jáde kúrò ní ipò ẹrú. Gbogbo ẹ tó ń pè ìpín mi ní ẹrú, ẹrú, ẹrú kò ohun tó bá tó lówó bá ń fẹ́ ẹrú ẹ̀ ṣe ni. Tàbí he has no freedom, he has no liberty. Olúwa, àkókò tó, mú mi jáde ní ipò ẹrú láyé. Mú mi jáde ní ipò ẹ̀yìn. Gbogbo agbára tó ń fi ayé ẹni ṣiṣẹ́ ṣiṣẹ́ o, gbogbo ipá tó ń fi ayé ẹni ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ò fẹ́ kí ayé ẹni lérè wọ́n gbá, gbogbo agbára tí ń dààmú ìpín mi, that is troubling my life, agbára náà kó wọlé. Ẹ orúkọ Jésù. Gbogbo agbára tí ń dojú ìjà kọ mí, tí ń dojú ìjà kọ iṣẹ́ mi, ẹnìkan gbàdúrà, agbára náà kó wọlé. Can you lift your voice and begin to pray? Àkókò yìí tó, mú mi jáde kúrò ní ipò ẹrú. Ọlọ́run lánàá gbàdúrà. Come out of slavery in the name of Jesus. Come out of it. Ẹ pe orúkọ Jésù. Àkókò ti tó kó mú mi jáde kúrò ní ipò ẹrú láyé. Ó dá kó jáde tọmọtọmọ. Ìrìn àjò ẹ kó jáde o. O ò gbúdọ̀ ṣe dànù ṣá ní orúkọ Jésù. O ò gbúdọ̀ ṣe lásán ṣá. O ò gbúdọ̀ wà ń bẹ̀ ṣá ní orúkọ Jésù. Àkókò èrè yìí ti tó. Ó yẹ Ọlọ́run alààyè. Màkàdó ya màmú sàtìyàbà lèmprendo síkẹtẹrẹbọ. Àkókò ayọ̀ mi tó, bàbá. Àkókò tó, mi ì gbúdọ̀ ṣẹrú mọ́, mi ì gbúdọ̀ rẹ̀yìn mọ́ ní orúkọ Jésù. Ó dẹ̀ bọ́lá kó fà ọ́ lọ́wọ́ sókè. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ pe orúkọ Jésù. Àkókò ti tó. Àkókò ti tó. Àkókò ti tó. Àkókò ti tó. Ayé rẹ ò gbúdọ̀ rẹ̀yìn mọ́ sẹ́. Ojú ò gbúdọ̀ tì ọ́. Àkókò ìyanu mi tó. Àkókò àṣeyọrí mi tó. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ní Ọlọ́run, dìde fún ìrànlọ́wọ́ mi.
Ó dán kó mú mi kúrò nínú ipò tí mo wà yìí. Olúwa, mú mi kúrò nínú ipò tí mo wà yìí. Mo ní kò sí olúkàlùkù mọ níbi tó wà. And I believe you know what you need from God. No matter ó ní ó ṣáà ní ìdí fi wà ní àdúrà yìí. You know why you are here. Ẹ sọ fún Olúwa, mú mi kúrò nínú ipò tí mo wà yìí. Olúwa, mú ayé mi kúrò nínú ipò tó wà yìí. Gbogbo ipò tí ò tẹ́ mi lọ́rùn tí mo wà yìí, kò tẹ́ Ọlọ́run mọ́, ó wà ń bẹ̀. Ó dán kó wá jáde. Gbogbo ìṣe, gbogbo agbára tó mú un síbẹ̀, agbára kó di asán. Mú mi jáde nínú ipò tí mo wà yìí. Olúwa, mú mi jáde nínú ipò tí mo wà yìí. Ẹlòmíì ò lè jáde ńbẹ̀. Ṣùgbọ́n lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù yóò mú ọ jáde. Olúwa, mú mi jáde nínú ipò àìrọ́mọ bí yìí o. Òun wá ọmọ ṣùgbọ́n ò rí bí. Òun wá ọkọ ṣùgbọ́n ò rọ́kọ ní. Òun wá ṣẹ́ ṣùgbọ́n ò rí iṣẹ́ yẹn. Òun wá gbé ìgbélu yẹn ṣùgbọ́n ò rí. Òun wá wọ́ ṣùgbọ́n ò rówó ná. Ẹ pe orúkọ Jésù nínú ipò yìí, nínú ipò àìláṣeyọrí yìí o, nínú ipò tí mo wà tí ò tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin ogun ọ̀run, jẹ́ jáde. Ẹ fa ayé mi jáde ńbẹ̀. Gbogbo májẹ̀mú tó so mí mọ́lẹ̀, gbogbo ohun tó dè mí mọ́lẹ̀, gbogbo ohun tó ló tí o pé bẹ́ẹ̀ ni kí ṣe máa bá lọ, gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi fún agbára náà kó bá kó di asán. Mú mi jáde ní ipò tí mo wà yìí. Sọ fún Ọlọ́run ipò tó wà yẹn, ipò àìríṣẹ́ tí mo wà yìí o, ipò àrọ́mọbí tí mo wà, fẹ́nu ara rẹ sọ, ipò àìrógolo, ipò àìtẹ̀síwájú. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá, ní orúkọ ipò ìfọ̀kànbalẹ̀, àìnífọ̀kànbalẹ̀, ipò àìsàn, iná àlàáfíà fún àgọ́ ara. Sọ fún Ọlọ́run ipò tó wà. Olúwa, mú mi jáde bẹ́ẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, bring me out of this position in the name of Jesus. Ní orúkọ Jésù, Olúwa, mú mi jáde. Mú ayé àwọn èèyàn jáde ní ipò tí ayé fi ayé wọn sí, ní ipò tí ọ̀tá fi ayé yín sí. Ẹ jáde ní ipò àìrówó náà, ní kòkó pa àwùṣàtẹ yàrá ó láti dúró kó tó ná mi ó rí àkóṣàdá ó máa ń kàpíríàbà ó láti dúró kó tó rí mi nà nínú ipò yẹn kó jáde ní orúkọ Jésù. Ipò yẹn lórí ọmọ kọ́ máa ń jáde kó bẹ̀. Ó yẹ jáde nínú ipò tí mo wà yìí. Kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Mo kọ̀ lónìí. Mo kọ̀ ipò tìjú yìí. Mo kọ̀ lónìí. Mo kọ̀ ipò gbèsè yìí. Mo kọ̀ lónìí. Mo kọ̀ ipò àìsàn yìí. Ẹ sọ fún Jésù, bẹ̀rẹ̀ sí kọ̀. Sọ fún Ọlọ́run pé ò fẹ́. Wọn ò sọ pé ò fẹ́. Ẹ sọ fún ẹ fẹ́. Mi ìfẹ́ lè nu ayé mi. Mi ìfẹ́ nu ayé mi. Mi ìfẹ́ àtìjú nu ayé mi. Mi ìfẹ́ àìsàn nu ayé mi. Mi ìfẹ́ ìdààmú nu ayé mi. Mo kọ̀ ọ́. Somebody reject it. Don't disagree. He said, can two work together except they agree? Begin to disagree with failure. Ní orúkọ Jésù, begin to disagree with that disappointment. Ẹ sọ pé tí o fún ikú àìtọ́jọ́ yẹn. Ẹ sọ pé tí o ní orúkọ Jésù fún gbèsè yẹn. Ẹ sọ pé tí o fún ogun lé yẹn. Ogun lé amúniṣẹ́rú, amúnijìyà, amúniṣiṣẹ́. Wàyílì àmàkó sàtúyàbá. Somebody pray. Ó yẹ ẹ̀bẹ̀ sí kọ́. Mo ló tì, mo ló tì, mo ló tì lórí ọmọ mi. Ó ní àmàkó sàtà. I say no to loneliness. I say no to sin and failure. Ẹ bẹ̀ sí sọ bẹ́ẹ̀, bẹ̀ sí disagree. Ìkòtò yàrá. Ẹ bẹ̀ sí kọ́. Mo kọ̀ lórúkọ Jésù. Mo kọ̀ nípa agbára àjíǹde. Mo kọ̀ nípa agbára májẹ̀mú tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Mo kọ̀ ipò ikú àìtọ́jọ́ yìí. Ó yẹ ọjọ́ bẹ̀ sí reject ẹ̀. Ìkà bàbá. Begin to reject it in your life. Begin to reject it in life of your children. Begin to reject it in your marriage. Begin to reject it in your life. Ẹ bẹ̀ sí kọ̀. Mo kọ̀ lórí ayé mi. Mo kọ̀ lórí ayé ọmọ mi. Mo jáde kúrò nínú ipò yìí. I'm coming out by the power of the Lord. Ẹ̀jẹ̀ Jésù fà mí jáde. Agbára àjíǹde mú mi jáde. Ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ sọ fún Ọlọ́run. Mo jáde ń bẹ̀. Mo jáde ń bẹ̀. Mo jáde ń bẹ̀. Mo jáde ń bẹ̀. Ipò ojú kan yẹn. Ní orúkọ Jésù. Ìkàtàyàbà. Lórí ta tí kò yí ọ yẹn yẹn. Ní ìwúríyàbà. At that junction, you don't know what to do anymore. Tell the Lord you are coming out. You are coming out of this stagnancy.
You are coming out of this failure. You are coming out by the power of the Lord. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ jìyà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀. Olówó ló máa fẹ́ nára rẹ kọ́. Jésù ti parí iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ó parí iṣẹ́ yẹn lórí àgbélébùú. Wọ́n lèèyàn bá ti mọ ẹ̀tọ́ ẹ̀ ló máa lọ pé ẹ̀tọ́ mi ní ìgbúdọ̀, Olúwa mi gbúdọ̀ jìyà. Gbogbo májẹ̀mú yà, Olúwa fàyà lórí mi. Olúwa mi gbúdọ̀ jìyà lórí ọmọ mi, gbúdọ̀ jìyà lórí ìrìn àjò mi, mi gbúdọ̀ jìyà lórí èdè mi, gbúdọ̀ jìyà. Ọlọ́run ó jẹ́ ìyà kó má bàa jẹ́. Ìyà méjì ò kí ń jẹ̀ràn, kò gbúdọ̀ tún jẹ̀wọ́, kò gbúdọ̀ tún jẹ Jésù, kò tún jẹ̀wọ́. Àti ṣá ní ọgbẹ́, àti nà án kó má bàa jẹ́ ni. Ṣèbí kí má bàa jìyà ló jìyà. Ṣé wàá tún jìyà, wàá tún jìyà? Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ìyà ò yẹ ayé mi, bàbá. Òṣì ò yẹ ayé àwọn ọmọ mi yìí. Ọlọ́run mi gbúdọ̀ jìyà. Mo kọ̀ ọ́, mo kọ̀ ìyanu ayé mi o. Mo kọ̀ gbèsè inú ayé mi o. Mo kọ̀ ogun àìrọ́mọbí inú ayé mi o. Ní orúkọ Jésù, mo kọ̀ ìdààmú inú ilé mi. Olúwa mi gbúdọ̀ jìyà. Olúwa mi gbúdọ̀ jìyà. Olúwa mi gbúdọ̀ jìyà. Mi gbúdọ̀ jìyà láti ṣe rere. Ó yàrá ó dá kí rere rọ̀ mí lọ́rùn. Mi gbúdọ̀ jìyà láti rọ́wọ́ ná. Ní orúkọ Jésù. Àwọn náà ń gbàdúrà kó kọ̀yà nú ayé ẹ. Ó yẹ kọ̀yà ẹ. Mo kọ̀ ọ́ lórúkọ Jésù. Mi gbúdọ̀ jìyà láti débi ayọ̀ mi. Mi gbúdọ̀ jìyà. Ó yá, ó yá, ó yá, ó yá. A gbúdọ̀ jìyà láti ṣe rere. A gbúdọ̀ jìyà. Ẹ sọ fún Ọlọ́run. No more, no more. Mi gbúdọ̀ jìyà. Ó gbúdọ̀ dààmú. Ó gbúdọ̀ dààmú. Ó gbúdọ̀ dààmú. Orúkọ Jésù dáadáa. Mẹkúsọ tó yàrá makata. Lemprendo shiketelebokata. Lemprendo shiketelebokopoyaba. Lemprendo shiketelebokopayaba. Lemprendo shiketelebokopara. Rishikatoyama koshikiyaba. Bí orúkọ Jésù, ó gbúdọ̀ jìyà. Ó gbúdọ̀ sọ ẹkún. Mi gbúdọ̀ mẹ́kún, mi gbúdọ̀ mọ̀ṣì. Mi gbúdọ̀ jìyà nú ayé mi. Somebody pray. Pray that prayer. Tell the Lord pé mi gbúdọ̀ jìyà. Mi gbúdọ̀ mú ẹkún lórí ọmọ o. Mi gbúdọ̀ mú ẹkún lórí ọkọ o. Mi gbúdọ̀ mẹ́kún, ò gbúdọ̀ mẹ́kún lórí mi. Ó yá, ó yá, lórí tiẹ̀ náà, ò gbúdọ̀ mẹ́kún. Lórí ìdáwọ́lé rẹ, ò gbúdọ̀ jìyà. Ó gbúdọ̀ jìyà láti gbà. Ó dàgbà mo lè rọ́ ní ìrọ̀rùn ní orúkọ Jésù. Ó gbúdọ̀ jìyà láti débẹ̀ láyé. Ó gbúdọ̀ jìyà. Mi gbúdọ̀ jìyà, mi gbúdọ̀ dààmú. Somebody pray. Ìyà ò gbúdọ̀ jẹ ayé mi, bàbá. Ìyà ò gbúdọ̀ jẹ ìran mi. Ìyà ò gbúdọ̀ jẹ iṣẹ́ mi sẹ́. Ní orúkọ Jésù. Makatori amako ṣẹtẹlẹbọ. Mẹkẹtori amako sọntoyaba. Lẹprendo ṣìkẹtẹlẹbọ. Makotori amako sọtoyaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti fi àdúrà ẹ ránṣẹ́. Fàdúrà ẹ ránṣẹ́ sọmọlẹ́kejì ẹ. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá òkò. Ìyà ò yẹ mí o, mo ti dọ́ mọ́ ìgbàlà. Ẹ o, Olóhùn fi àmì hàn lára àwọn tó ń sin òun àtàwọn tí ó ń tí ò sin òun. Ẹ lè máa jí láàárọ̀ kẹ́ máa gbàdúrà kí àmì ẹ má ṣẹlẹ̀. Olóhùn fi àmì hàn fáwọn tó ké pè òun àtàwọn tí ò ké pè òun. O lè máa, èèyàn lè máa ké pe Ọlọ́run kí èèyàn má rí pàṣẹ rẹ̀ nú ayé èèyàn sẹ́. Ìgbà tí ò ṣe tọ́ ìlọ Ọlọ́run, Ọlọ́run ti ń gbó. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́ mọ́ ìgbàlà. Óyá óyá o, ìyà ò yẹ mí lórí ọmọ o. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́ ọmọ ìgbàlà. Òṣì ò yẹ mí, òṣì ò yẹ mí, mo Jésù, eléyìí ò tọ́ sí mi, Ọlọ́run. Eléyìí ò tọ́ sí ayé àwọn ọmọ mi. Olúwa, àìníṣẹ́ yìí kò tọ́ sí mi. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ̀sìkáyà sọ fún Ọlọ́run, ó ní kò ń ṣe irú òun. Ọlọ́run sì gbọ́. Ẹni tó kú lọ jíjẹ́ fún kò tí ì jáde lẹ́nu géètì. Ọlọ́run sọ pé àwọn ti tú kínní yẹn ro, lọ sọ fún pé mo ti fọjọ́ kún o. And God added another 15 years to his year. Ní ìgbà ló bí Manasseh. Hallelujah. Praise the Lord. And Manasseh is one of the worst king in Israel. I don't know whether God wants to prevent him not to have to go in that path. Ó yí Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ṣàyí kó padà lórí ayé ẹ̀. Manasseh yẹn náà, ìgbà tán gbé náà, ó padà mọ́ Ọlọ́run náà gbàtọ́wọ́ ìyá mu. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Lord, eléyìí ò tọ́ sí mi. Olúwa, eléyìí ò tọ́ sí ayé ọmọ mi. Ọlọ́run, eléyìí ò tọ́. Mo fẹ́ kẹ́ ẹ sọ ohun tẹ́ ẹ̀ ń fẹ́ yẹn. Gbogbo aṣọ ìyà tí ayé wọ̀ mí, bá mi bọ́. Mi ìfẹ́, mi ìfẹ́ lè nu ayé mi. Olúwa, mi ìfẹ́ lè, mi ìfẹ́, mi ìfẹ́ rí lè mọ́. Gbogbo tó ń bà mí nínú jẹ́, mi ìfẹ́ mọ́. Gbogbo tó ń dààmú yìí, mi ìfẹ́ mọ́. Let heaven address your case this morning. Ọlọ́run, mi ìfẹ́ ilé mọ́. Jẹ́wọ́ agbára rẹ lórí ẹ̀. Fi títóbi ìwọ Ọlọ́run hàn lórí ẹ̀. Show your supremacy over it. Show your power over my situation. Olúwa, sọ títóbi rẹ di mímọ̀ fún mi lórí ayé mi. Kò tó yàrá mo sùn tó yàrá mo lórí yàrá kú bẹ̀rù sẹ́tẹ̀ yàrá. Mi ìfẹ́, mi wá, mi ìfẹ́ wà nù ipò ìmọ̀nú ayé mi. Ẹlẹ́dàá mi, dìde fún mi. Ní orúkọ Jésù, dìde fún mi. Ó yá, dìde fún ayé àwọn èèyàn yìí. Wọ́n fẹ́ ìyà mọ́nú ayé wọn. Wọ́n, oh, thank you, my daddy. Wọ́n fẹ́ ìtìjú mọ́nú ayé wọn. Wọ́n fẹ́ ẹ̀gàn mọ́nú ayé wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo gbàdúrà fún ọ. Tó bá pẹ́, mo kọ̀ rí pé mo ṣe gbàdúrà, mo kọ̀ rí pé èèyàn kàn náwó ọwọ́ yẹn, ó pé ó náwó báyìí. Hallelujah. Ẹ pé èèyàn ń béèrè nǹkan. Yes, no, yes. Bó ṣe bí sáyẹn ọwọ́ yẹn, ẹ pé èèyàn ń béèrè nǹkan. Bẹ́ẹ̀ pé èèyàn kan ń béèrè nǹkan. Look at nǹkan ọwọ́ báyìí. Ẹ pé èèyàn ń béèrè nǹkan. Hallelujah. Lórúkọ Jésù, ohun méjì ni ọwọ́ yẹn mo kàn rí o. Hallelujah. Bẹ́ẹ̀ pé èèyàn ń béèrè nǹkan ni. Bẹ́ẹ̀ pé èèyàn ń béèrè nǹkan. Bẹ́ẹ̀ pé ó kọ̀ náwó bẹ́ẹ̀ bá mú wá. Ọwọ́ tó like a sign, mú wá, mú wá. Lórúkọ Jésù, mo ní kọ́lọ́run kó gbọ́. Tó bá gbé gbogbo ọwọ́ ọ̀tá tó máa ń gbáre sọnù ní ayé ẹni pé kó ní kó tó mú wá, kọ́lọ́run kó bá ogun yẹn wí. Tó bá yẹ pé ìbéèrè rẹ ní, lórúkọ Jésù, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Gbogbo ẹni tó ní kó tó mú wá pé bring it, lórúkọ Jésù, kọ́lọ́run kó bá ogun yẹn wí. Tó yẹ pé ẹ̀bẹ̀ ìbéèrè rẹ ní, lórúkọ Jésù, ní kí Ọlọ́run kó fún ọ. Let God release to you. Ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á. Lórúkọ Jésù, ẹ gbà á. Lórúkọ Jésù, ẹ gbà á. Ọwọ́ àánú Ọlọ́run kó jáde sí yín. Ọwọ́ àánú Ọlọ́run kó jáde sórí iṣẹ́ yín. Ọwọ́ àánú Ọlọ́run kó jáde sórí ẹ̀bẹ̀ yín. Ọwọ́ àánú Ọlọ́run kó jáde sórí àdúrà yín gbogbo. Lórúkọ Jésù, ẹ gbà á. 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 Receive your request. Mẹ́ka tó yà nà màkàsáǹdìà. Ó yẹ gbà á. Ẹ gbà á. Gbogbo ìbéèrè yẹn, ẹ gbà á. All your request. Kọ́lọ́run kó dá yín lóhùn. Mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn. Mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn. Mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn. Ní kí Olúwa kó fi bó ṣe tó hàn yín. Let God show forth his power. Bí Ọlọ́run ṣe tó, kó fi hàn nínú ayé yín. Mo ní bí Ọlọ́run ṣe tó, fi hàn lórí iṣẹ́ yín. Gbogbo ibi tí ìrètí ti pin, gbogbo ibi tí ìrètí ti sọnù, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá ìrètí padà.
Restore your hope back again. Lórúkọ Jésù, ẹ gba ayé yín. Ẹ gba ayé yín. Ẹ gba ògo yín. Ìyanu yín kó ṣẹlẹ̀. Ohun tẹ̀ ń fẹ́ kọ́nà kó fún yín. Ó ní ká má, ó ní ká, ó ní òun ká gbẹ́kẹ̀lé. Ọlọ́run ká má lọ sọ́dọ̀ Ọlọ́run mìíràn. Ó wọ̀nà àwọn ọmọ Israẹli. Even I was just looking at that scripture one time. It was warning them. Even though I was looking, ṣé ìyẹn nìkan, why God really concerned about that? I was looking at the scripture. I think it's in the book of Judges or, yeah, I think Judge, the book of Judges. I think one chapter in that verse. I was reading that and he was warning them, telling them, hey, now even I was thinking, why is he telling them that he emphasized on that very thing? Kò rẹ́ ṣe pé ẹ gbọ́dọ̀ ṣe kí ni ó kàn, ẹ gbọ́dọ̀ bọ́dọ̀, ẹ gbọ́dọ̀ sí Ọlọ́run ọmọ, ẹ gbọ́dọ̀ sí Ọlọ́run àwọn Amorite o, ẹ gbọ́dọ̀ sí Ọlọ́run. Hallelujah. He emphasized it to them because I believe that also that will lead them to many things. Sí Ọlọ́run mìíràn á lead sí ẹlòmíràn, gbẹ̀rẹ̀ ẹlòmíràn tó ń lọ mú pátá wọn pátá tí ń gé orí lórí. Ọlọ́run mìíràn ló fẹ́ sì ló béèrè nǹkan mìíràn lọ́wọ́ ẹ̀. Ẹlòmíràn yẹ kó fẹ́ pààyàn. Gbàtẹ́ pé ó wà nǹkan mìíràn sọ́dọ̀ Ọlọ́run mìíràn ẹ pé àṣẹ lè ṣe. Àmì mọ́ ṣe lè ṣe. Kò sí nǹkan náà, gbogbo ìdààmú yẹn náà ti pọ̀jù náà, ń bá sọ náà máa ṣe. Orí olórí ni o. Hallelujah. Nǹkan mìíràn ló lìdí síbẹ̀ torí pé ó tọ Ọlọ́run mìíràn lọ ló lìdí láti ṣe nǹkan tí ò tiẹ̀ fẹ́ ṣe. Hallelujah. So I know why I believe that's why one of the things that God is telling them not to do it, to serve other gods, because when you look at that scripture, wọ́n bẹ̀rẹ̀ sí fi ọmọ ara wọn fún iná, wọ́n bẹ̀rẹ̀ sí ju ẹyẹ, and Ọlọ́run bẹ̀rẹ̀ sí those the Israelites begin to do the same thing. Wọ́n fọmọ wọn rúbọ, which Ọlọ́run ò fẹ́ kí èèyàn fi èèyàn rúbọ. Hallelujah. Ọlọ́run kò fẹ́ kí èèyàn fi èèyàn rúbọ. Ọlọ́run ò fi, kò gbà bẹ́ẹ̀, kò gbà. I think somebody was interpret about Jephthah. Jephthah ò pa ọmọ ẹ̀, kò pa ọmọ ẹ̀. Ọmọ Jephthah yóò kú. Jephthah ò fi ọmọ ẹ̀ rúbọ. She remained a virgin for the rest of her life. Kò lè bímọ ni, kò lọ́kọ ni, kò fi fọ́kọ. Kò yẹ pé Jephthah mọ́ torí pé nǹkan tó bá jáde òun á fi rúbọ. Kò pa ọmọ yẹn. Go and look at that scripture very well. Kò pa, Ọlọ́run ò gbà. Abraham fẹ́ fọmọ ìrúbọ, kí ló sọ nù? Ohun tó ìrúbọ tọ́lọ́run fẹ́, òun náà ní Jésù. Ìrúbọ tí ẹ̀ jẹ́ ti Jésù, that's it. Pé èèyàn fi èèyàn rúbọ fún Ọlọ́run, no, Ọlọ́run ò fẹ́. No, kò ní kò ní. He warned them not to do that. So why you want to tell them to do it? So he warned them not to go to serve other gods because it's going to lead to many things for them. Ìdí náà tó fẹ́ kó tọ́lọ́run kó kí nǹkan má bàa ṣẹlẹ̀. Kó gbàdúrà. Ọlọ́run tẹ wá tọ̀ wá, tẹ wá gbẹ́kẹ̀lé, kò yẹ kó dójú tì yín. Ọlọ́run tẹ wá ń fi ọ̀rọ̀ ayé yín lọ̀ gbà, òun ló kó máa ṣe fún mi. Ó ní kí n má ṣẹ̀ṣọ́, ó ní kí n má ṣoògùn, ó ní kí n má lọ, ó ní kí n má wọ ẹgbẹ́kẹ́gbẹ́. Ọlọ́run tẹ wá gbẹ́kẹ̀lé yẹn, lórúkọ Jésù, kó dìde fún ayé yín. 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 Lórúkọ Jésù, kó dìde lórí ayé àwọn ọmọ yín. Lórúkọ Jésù, kó dìde lórí iṣẹ́ yín. Lórúkọ Jésù, kó dìde lórí ilé yín. Ọlọ́run tẹ wá gbẹ́kẹ̀lé gbà á, wọ́n ní kí n má ṣe lè, ṣùgbọ́n mo wá gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ọlọ́run ní mo ní máa gbàdúrà sí lọ́sàn-án lóru. Ọlọ́run tẹ wá fi ṣe bí ìgbẹ́kẹ̀lé, lórúkọ Jésù, kó dìde fún yín. Ohun tẹ́ ń fẹ́ láàárọ̀, ẹ gbà á. Ní orúkọ Jésù, ẹ gbà á. Ní orúkọ Jésù, ẹ gbà á. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn lórí ẹ̀, gbogbo agbára kágbára lórí ẹ̀, gbogbo agbára fìyà jẹni lórí ẹ̀, gbogbo agbára pọ́nilójú lórí ẹ̀, gbogbo agbára dààmú ẹni lórí ẹ̀, lórí ìbéèrè gbogbo, agbára kó ṣègbé, agbára kó tẹríba níwájú Olúwa, kó tẹríba. Ẹ gba ìyanu yín, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ní kó rí bẹ́ẹ̀ torí pé ẹ ti dúró de Olúwa. Olúwa kó ṣàánú fún yín lórúkọ Jésù. Ẹ rí ìyanu àdúrà. Ojú àdúrà ò ní tì yín. Ayé ò ní béèrè pé Ọlọ́run rẹ dà. Mo gbàdúrà fún gbogbo ọlọ́mọ, ò ní sọmọ nù. Ṣàlàyé dáadáa, a ní sọmọ nù. Gbogbo ẹ tó gbogbo ẹ tó lórí ọmọ, ẹ ní sọmọ nù, a ní sọmọ nù.
Lójú rẹ lórúkọ Jésù, Mìkáyà Màkàsà, ọmọ rẹ ò ní ṣánkú, ò ní gbọ́mọ sí. Ṣàǹdára, a ò ní gbé ọmọ sí. Ó di èèwọ̀ lónìí, ó di èèwọ̀ nú ayé rẹ, ó di èèwọ̀ nú ìran rẹ, ò ní gbé ọmọ sí. Lórúkọ Jésù, ò ní gbé sí. Àyà bàbàbà, lórúkọ ìwọ náà ò ní kú láì tọ́jọ́. Ipò tẹ́lẹ̀ àmàkù ṣàtàyàbà. Gbogbo májẹ̀mú ikú lórí Ọlọ́run sọ di asán. Ọ̀run yí dànù. Ní orúkọ lórí ọmọ gbogbo, ìròyìn ayọ̀ ni ó jẹ́. Lórí ọmọ gbogbo, ìròyìn ayọ̀ ni ó jẹ́. Gbogbo ètò fẹ́ náà fẹ́ pa ẹlẹ́kún ni. Gbogbo ètò lọ́pọ̀ fẹ́ wo ohun tó lè ṣe fún ọ. Lórúkọ Jésù, gbogbo ìmọ̀kímọ̀ àti ètekéte àti àbákàbà ní orúkọ Jésù lórí ayé rẹ, lórí ayé ọmọ yẹn, ọ̀run kò dá padà. Ó ní àríkíṣẹ́ kínní, orí ara ẹ̀ yóò gbé. Ó ní ẹni bá gbẹ́ kòtò yóò jì sínú kòtò rẹ̀. Gbogbo ẹni tó rokúrò ọmọ rẹ lórúkọ Jésù, mìkórí àwọn kásánjà tó rokúrò ilé rẹ, ọ̀run kò dá padà. Ọfà yóò padà sórí ọlọ́fà. Ìkòbó ó ń bẹ̀rù ṣètè yàrá. Gbogbo ìmọ̀ òkùnkùn kò di asán. Ọmọ yín kó rí ìyanu. Ọmọ yín kó rí ògo. Ọmọ yín kó rí ìyanu. Kí inú yín dùn, kọ́kàn yín balẹ̀. Ẹ ṣe rere o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Àdúrà yóò gbà fún ọ. Ẹ ṣàmín dáadáa. Àdúrà yóò gbà fún mi. Àdúrà yóò gbà fún mi. Ò ní gbà ṣá. Yóò gbà fún ọ. Gbogbo bí tẹ́ rán àdúrà sí lónìí pé kó lọ, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run kọjá lọ síbẹ̀. Ẹ ṣàmín. Gbogbo bí tí àwọn èèyàn yìí rán ìwọ Ọlọ́run tó sọ fún ìwọ Ọlọ́run kó lọ fún àwọn. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run tí Ọlọ́run ti pèsè fún iṣẹ́ yìí, ó yẹ lọ síbẹ̀ ní orúkọ Jésù. Ní orúkọ gbogbo bí tẹ́ni kó lọ, gbogbo bí tẹ́ fẹ́ kí Ọlọ́run kó lọ, ẹ̀yin áńgẹ́lì ìránṣẹ́ Ọlọ́run, ẹ lọ síbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ gbárí jáde wá fún wọn. Ẹ jẹ́ ká rí ohun tẹ́ ẹ ṣe kó di mímọ̀ fún wọn. Ibi tẹ́ ẹ lọ yẹn, ẹ wá sọ di mímọ̀ fún wọn. Ẹ lọ sínú ilé wọn, ẹ lọ sẹ́nu iṣẹ́, ẹ lọ sínú ayé wọn, ẹ lọ sí ọ̀nà wọn gbogbo, ẹ lọ jẹ́ iṣẹ́ yẹn ní orúkọ Jésù. Kán rí ọba ńlá láti jẹ́ fún ọ, kán rí ọ gbélé lọ́wọ́, kán rí ọ fi fún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Sọ pé wọ́n á rí mi fi fún. Sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ pé wọ́n á rí mi fi fún. Mo ní kó sọ bẹ́ẹ̀. Wọ́n ó rí ọ fi fún, wọ́n ó rí fún, wọ́n rí gbélé mi lọ́wọ́, màá rí gbà. Iṣẹ́ yẹn wọ́n ó rí fún mi o. Ní orúkọ Jésù yóò di mímọ̀. Wọ́n ó rí fún ọ, wọ́n ó rí gbélé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wàá rí gbà, màá rí gbà. Sọ bẹ́ẹ̀, màá rí gbà. Ní orúkọ Jésù yóò di mímọ̀, yóò tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ yóò sì bá mi kalẹ̀. Ìkàbà ó sàtẹ́rìàbà. Bẹ́ẹ̀ yóò sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín. Àṣẹ Ọlọ́run ni. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Today is the first Friday of the month. Hallelujah. This today is the first Friday. Remember, I say today, I know it is at midnight, so I'm going to open. No, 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 I don't think we can do that tonight. And what you're going to do is just to, like today and tomorrow, you text me, like you say you want to give thanks. Just say I want to give thanks. So I look at it, and whether you can text on WhatsApp, you can text on the number. So like if I say you should be calling now, that would be something. So everybody can be able to, so you will not miss anyone. So it's better like I call you, just text me. So I just, okay, I'll call you. So I want to give my thanks to God. So I'll just call you, but not. I don't think I can do that tonight because now is about 2 after 2. So maybe in the morning. So we're going to do that in the morning. So the Lord Jehovah God will help us in Jesus' name. So so today and tomorrow, any comes, okay, let me see. Okay, today is my birthday. I want to thank the Lord.
Okay, ní ọjọ́ ìbí. I don't know who you are. Are you? Okay. I pray the Lord you will God, today shall be your day in the name of Jesus. I pray let the hand of the Lord be upon you. Today is your birthday. Kọ́lọ́run kó fún yín nínú ọjọ́ ìbí. Kí ẹ̀mí yín kó gùn, kí ẹ rí gbogbo, kí ẹ má ṣe rí ìbànújẹ́ o. Ẹni yìí lórúkọ Jésù tó ń ṣe birthday lẹ́yìn, lórúkọ Jésù, kẹ́ ẹ rí gbogbo, kí ẹ má ṣe rí ìbànújẹ́. Kí Ọlọ́run kó kí ayọ̀ yín kó kún, kí yín kó sì dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Like, oh, she's calling. Okay, let me see. Okay, let me just pick up. Good morning. Ẹ káàárọ̀.
Hello, sir. Ẹ káàárọ̀, sir.
Yes, ma'am.
Yes, ẹ káàárọ̀, sir.
Yes, ma'am.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I'm going.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run dára sí mi. Èyí lọ́jọ́ bí mi. And it has been a year of peace and tranquility in the Lord. Gbogbo ìjì tó dìde, Ọlọ́run bá mi pa wọn lẹ́nu mọ́. Ìjì ò gbaṣẹ́ lọ́wọ́ mi, ìjì ò gbọ́kọ lọ́wọ́ mi, ìjì ò gbọ́mọ lọ́wọ́ mi. Èyí ló jẹ́ kí n wá dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́, oore ọ̀fẹ́ ni. It can only be God. Kí gbogbo ènìyàn kan bá mi yin Olúwa lógo.
Hallelujah. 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 Hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Ọlọ́run ṣé.
Ọlọ́run á gbé ọ̀gá fún ayé ìránṣẹ́ rẹ̀, a dúpẹ́ fún ohun tó ṣe fún wọn, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oní kò ṣe kò sẹ́ni tó ń kó ń gbà bí kò ṣe fi fún wọn o. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wọn yìí. Jésù Olúwa gbọ́ pé wọ́n ti dá ogun ọpẹ́ padà fún ìwọ Ọlọ́run. Wọ́n ti dá gbogbo ìyìn padà fún Ọlọ́run, gbọ́ ọpẹ́ yìí. Olúwa gba ìyìn yìí. Wọ́n ti rúbọ ọpẹ́ yìí níwájú wọn Jésù. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Olúwa gba ìyìn yìí. Wọ́n ti rúbọ ọpẹ́ yìí níwájú gbogbo àwọn èèyàn gbogbo. Jésù, gbọ́ ọpẹ́ yìí. Lórúkọ Jésù, ohun tuntun kó ṣẹlẹ̀ nínú ayé yín. Kẹ́ ẹ rí ohun tuntun. Kọ́lọ́run kó yà yín lẹ́nu. Kọ́lọ́run kó fún yín ní àmì ọpẹ́, ohun rere. Kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Gbogbo tẹ́ ń béèrè kó ṣe fún yín. Lórúkọ Jésù, kó mú ayọ̀ yín kún. Lórúkọ tí káyọ̀ yín kó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Kójú má ṣe tì yín o. Kójú má ṣe tì yín o. Lórúkọ Jésù, kójú má ṣe tì yín o. Ọwọ́ agbára Ọlọ́run kó yí yín ká. Ààbò rẹ̀ lórúkọ Jésù kó dájú lórí ayé yín tọmọtọmọ. Lórúkọ Jésù, ẹ̀ ní sọkún, ẹ̀ ní banújẹ́. Ayọ̀ yín kó pọ̀ sí. Eléyìí kó jẹ́ ẹ̀rí fún yín. Ayọ̀ yín kó pọ̀ sí. Ẹ̀ ní banújẹ́, ẹ̀ ní sọkún. Ayọ̀ yín kó pọ̀ sí. Ẹ̀ ní banújẹ́, ẹ̀ ní sọkún. Ayọ̀ yín kó pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín o. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. God bless you.
Ẹ ṣé.
Yes, ma. Ah, ẹ jẹ́ kó di ọ̀la. Somebody say you have a testimony. I have a testimony. Okay. Is it midnight? Okay, this person. Okay, ẹ lè pè. Okay, let me see. Okay, I can lè pè. Okay. So like tomorrow in the morning. Okay, somebody's coming. Okay, please. Okay, go ahead. Okay. It's okay. It's all right. You can. Okay. Hello.
Hello?
Yes, ma'am.
Ah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Okay, ma'am.
Ah, mo dúpẹ́ lórí ọmọ mi ní 2 weeks ago. Ó bẹ̀rẹ̀ sí ó pe ẹ̀gbọ́n ẹ̀. Ìgbà tó pe ẹ̀gbọ́n ẹ̀, ó ṣáà ń sunkún, ó ṣáà ké, ó dẹ̀ ń sọ ọkàn mi ìmọ̀ kan tó ń sọ. Mo wá ṣáà, ó dẹ̀ wà ní school, uni ló wà. So nígbà tí mo wá gbẹ lọ sókè, mo wá lọ gbà fún pé kí ló ṣẹlẹ̀. Mo wá ní, ó wá ní kí n dáríjì òun gbogbo nǹkan tóun ti ṣe, wípé ọ̀tá òun ti fẹ́ kú báyìí. Ìgbà tí wọ́n á gbé, ah, kí ló ṣẹlẹ̀? Wáyé tí wọ́n Christian ti sọ pé ọ̀tá ẹ̀ ti fẹ́ kú? Ó ní kí n dáríjì òun. Ó ní gbogbo nǹkan tóun ti ṣe, òun ṣáà fẹ́ máa lọ, wípé òun ti pa ambulance, ambulance ò tètè dé, òun ti pé everything, pé kò sí anybody tó fẹ́ help òun. Ó ní, ah, kí ló wá ṣẹlẹ̀? Mi ṣàbẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà ní kó máa plead the blood of Jesus, blood of Jesus, blood of Jesus. Ó wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Mo ṣáà ń gbàdúrà fún lórí fóònù. Mo ṣáà ń gbàdúrà fún pé, "Don't say that word anymore. Say the Lord is with you. Tell the Lord that you will not die. You will not die. Don't worry, the ambulance is coming." Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní pé ká anybody help.
Kó ẹ̀fẹ̀ kó bá gbé ambulance. Ó lóun fẹ́ ṣe number one, òun fẹ́ ṣe number two, méjèèjì wá. Àyà òun tight, orí ń fọ́ òun, gbogbo ara òun, òun understand nǹkan tó ń ṣe ara òun. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún, mo gbàdúrà fún, gbàdúrà fún. Nígbà tó yá, omi bẹ̀rẹ̀ sí ní jábọ́ lójú mi pé ìwọ Ọlọ́run, mo gbàdúrà lọ́sàn-án, mo gbàdúrà lóru, má jẹ́ rí ikú ọmọ, má jẹ́ rí ikú ọmọ Ọlọ́run mi, má jẹ́ rí ikú ọmọ. Nígbà tó wáyá, mo wá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀, níbo ló lọ, kí ló jẹ́, jẹ́wọ́ fún mi, kí ló ṣẹlẹ̀ gangan gangan? Ó wá ní pé òun tẹ̀lé àwọn ọ̀rẹ́ òun jáde a night before, wọ́n wá ńlá sweet, òun wá bá wọn là ní. Kí ló wà nínú sweet yẹn? Ó ṣàdárúkọ sweet yẹn. Nígbà tí ambulance máa fi dé, àwọn ambulance ní cocaine àbí heroin wà nínú sweet yẹn. Ó wá ńlá bíi márùn-ún, ó lo overdose. So orí ẹ̀ kò bẹ̀rẹ̀ sí ní, wọ́n ní báyìí tí wọ́n náà fi tẹ̀lé náà jáde tó fi lọ la, ó mọ̀ nǹkan tó wà nínú ẹ̀, bẹ̀rẹ̀ sí ní bá wọn lá sweet yẹn. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún mo bẹ̀rẹ̀ sí gbàtà ambulance dé, wọ́n ṣáà, ó ṣáà lóun ò ní stop láti máa pè mí. Wọ́n ṣáà ń pè mí, wọ́n ṣáà ń pè mí. School ẹ̀ sí London is 3 hours. Mo wò pé báwo ni ṣe fẹ́ dé láti bíbá yẹn lọ síbẹ̀ yẹn 3 hours. Mi tẹ mo rí mi tẹ mi ìmọ̀ nǹkan tí mo lè ṣe. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé wọ́n lọ, má dojú àdúrà sí mi, má dojú àdúrà, kò sóhun tó lè ṣe. Ọlọ́run, ṣàánú fún mi lórí ọmọ yìí, ìwọ ló fi fún mi, Olúwa, má gbà lọ́wọ́ mi, má gbọmọ ìlọ́wọ́. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Gbàtọ́ ṣáà máa fi gbé dé hospital, ó calm down. Wọ́n fún ní gbogbo oríṣiríṣi pàtó gbé láyé ní gbogbo ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wálẹ̀. Bàṣẹ́ gbàdúrà yẹn, ó ṣàwálẹ̀. Gbà tó yá, fóònù ẹ̀ kọ́tọ̀, kò pè mí mọ́. Bẹ́ẹ̀ làyà mi já, ṣùgbọ́n mo ò give up. Mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Gbà tó wá yá, ara ẹ̀ wá wà òkè, ó wá bẹ̀rẹ̀ sí ní lọ sí toilet, wá bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan, ó wá ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe number one, ṣe number two ẹ̀ padà. Wọ́n á ní wọ́n lọ, mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo ṣáà níjọ́ yẹn, mo wá ọ̀nà láti lọ mú ní school. Mo ṣáà wálé, mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, mo wálé, mo gbàdúrà fún, gbàdúrà fún, mo wá bá sọ̀rọ̀ pé ọmọ onígbàgbọ́ òun ṣe gbogbo nǹkan tó ṣe yìí. Mo ṣáà dúpẹ́, ìjọ pẹ́ mi pé mo ò fojú sunkún ọmọ. Mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọláṣadé tí ò jẹ́ fojú sunkún ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because mi ò mọ bára mi ṣe ń ṣe níjọ́ yẹn. Ara mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ara mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pé wọ́n lọ ṣàánú mi, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wọ uni first year lélẹ̀, Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fi ọpẹ́ fún Ọlọ́run, mo fi ọpẹ́ fún Ọlọ́run, mo fi ọpẹ́ fún Ọlọ́run. Kò jẹ́ lójú, kò jẹ́ fojú sunkún ọmọ. Mo dúpẹ́, mo ní kí ọpẹ́ mi rèé. Torí ẹ̀ mo fẹ́ ti hallelujah méje. Hallelujah, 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 hallelujah.
Ọlọ́run, a gbé ọ̀gá fún tó ṣe inú ayé ìdílé yìí o. A gbé fún ayọ̀, a gbé kó dá sí ọ̀rọ̀ yìí fún wọn. A gbé kó òjò yíwọ́, a gbé kó òjò dàrú, a gbé kó òjò bàjẹ́. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ní gbogbo ọ̀nà wọ́n dá gbogbo kó padà fún ìwọ Jésù. Òun ẹni tí pa Ísírẹ́lì mọ́, ìwọ tí kìí sùn, tí kìí tó gbé. Gbọ́ fún ìpamọ́ lórí ọmọ yìí tó fún ọ ní ayọ̀ ẹ̀rí yìí. Jésù, Olúwa gbọpẹ́ yìí, Olúwa gbà yìí, Olúwa gbọpẹ́ yìí. Wọ́n ti dá ọpẹ́ padà fún wọn lórí ọmọ yìí. Jésù, gba ọpẹ́ yìí. Wọ́n á gbàdúrà lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú lórí ayé rẹ̀. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú lórí ayé ọmọ náà. Lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà kó ṣàṣeyọrí láyé. Lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà kó ṣàṣeyọrí láyé. Lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà kó ṣe àṣeyọrí láyé. Lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà kó ṣàṣeyọrí láyé. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ rẹ kó bà lé, ẹ̀mí rẹ kó wọnú ayé. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ rẹ kó bà lé, ẹ̀mí ìwọ Ọlọ́run kó wọnú ayé. Lórúkọ Jésù, ààbò Jésù kó dájú. Màmá, lórúkọ Jésù, kọ́lọ́run kó múnú yín dùn ní gbogbo ọ̀nà, kí ayọ̀ yín kó kún fún gbogbo tó yín ká. Lórúkọ Jésù, Mikaeli Makosata, ní orúkọ Jésù, kó fún yín ní ìṣẹ́gun lórí gbogbo tó yín ká. Lórúkọ Jésù, kó fún yín ní ìṣẹ́gun. Lórúkọ Jésù, lórí gbogbo tó yín ká, kó fún yín ní ìṣẹ́gun. Lórúkọ, lórí ọmọ gbogbo, kó fún yín ní ìṣẹ́gun. Lórí ọmọ gbogbo, kó fún yín ní ìṣẹ́gun. Lórúkọ Jésù, kó fún yín ní ìṣẹ́gun. Oore ọ̀fẹ́ Jésù kó dájú lórí ayé yẹn. Bẹ́ẹ̀ ṣe tí ẹ̀rí yìí ní orúkọ Jésù, Ọlọ́run kó fìdí ẹ̀rí yín múlẹ̀, kó wá fún yín ní ìṣẹ́gun lórí ọmọ gbogbo, kó fún yín ní ìṣẹ́gun lórí ọmọ gbogbo, lórí ọmọ tó fún yín gbogbo, lórí ọmọ tó fún yín, lórí ọmọ àwọn ọmọ tó fún yín, kó fún yín ní ìṣẹ́gun lórí wọn lórúkọ Jésù. Kọ́kàn yín kó balẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi. Sátánì ò ní wá mọ́ lórúkọ Jésù. Ogun tọ́lọ́run ti ṣẹ́ yìí kò ní gbérí mọ́. Ọlọ́run kó lè jìnnà lórúkọ Jésù, kó lè jìnnà nílé lórí àwọn yòókù lórúkọ, kó lè jìnnà, kó lè jìnnà, kó lè jìnnà, kó lè jìnnà.
Kó lè jìnnà, kó lè jìnnà. Ọ̀run kó lè jìnnà. Ọ̀run kó lè jìnnà, kó lè jìnnà, kó lè jìnnà. Kẹ́yà lórí ọ̀fẹ́ ìgbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, man. God bless you, man. These are midnight. So I will open the line tomorrow by God's grace, and on Saturday also we can give our thanks to God. Lórúkọ Jésù, kọ́lọ́run kó fún yín ní ẹ̀rí o, kí ni yín kó dùn. Agbára jíǹde kó yọ mí ẹ̀sìn kẹ́ ẹ lọ ní oore ọ̀fẹ́ Jésù. Oore ọ̀fẹ́ Jésù kò dájú fún yín. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Let's put it in the morning or Saturday, in the morning of Saturday. So mọ̀ pé Ọlọ́run yóò fún wọn ní ẹ̀rí tiẹ̀. God bless you. Thank you for being here. Bye bye. See you in the morning. Bye bye.